Agbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ayé gbé Jésù ga, áńgẹ́lì rẹ̀ wólẹ̀ fún. Ẹ̀mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba àwọn ọba?
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì rẹ̀ wólẹ̀ fún. Ẹ̀mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba àwọn ọba?
Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ òun bàbá.
Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ òun bàbá.
Olúwa ó dára, yéyéyé ó dára. Olúwa ó dára, yéyéyé ó dára. Gbéga, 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 ó dára o. Olúwa ó dára, yéyéyé ó dára.
Olúwa ga ó dára, ee ó dára. Olúwa ga ó dára, ee ó dára. Gbéga, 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 ó dára o. Olúwa ga ó dára, ee ó dára.
Ìyọ̀lá ògo ni fún ọ. Agbára àti ìfẹ́ jẹ́ tìrẹ. Ẹgbẹ̀rún àwọn kò tó yìnyọ̀, àwòrán àyùbá wa.
Ní ọlá ògo ni fún ọ. Agbára àti jẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún àwọn kò tó yìn ọ́, àwọlé àjùbà rẹ̀.
Ó ṣòro Jésù, a ò máa yìn ọ́. Ó ṣòro Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣòro Jésù, a ò máa yìn ọ́. Bàbá tó pẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Balẹ̀gbẹ̀rún àwa.
Ó ṣeun, ó ṣeun.
Olùgbàlà.
Ó ṣeun, ó ṣeun.
Balẹ̀gbẹ̀rún àwa.
Ó ṣeun, ó ṣeun.
Olùgbàlà.
Ó ṣeun o. Ó ṣeun o.
Òní sọ̀rọ̀. Ẹ ṣeun o, òní sọ̀rọ̀. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o,
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo rí bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo rí bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o.
Sáré lókè, ó wáyé fún mi lókè, ó gbogbo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ó gbógo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀, ọba tó ń gbogbo fọ́lẹ̀ tèmi, ìyanu lórúkọ rẹ̀.
Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀, ọba tó gbógo fọ́lẹ̀ tèmi, ìyanu lórúkọ rẹ̀.
Wo, ẹ wá wo, ẹ wá wo Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ lọ fi ayé. Ẹ wá wo Olùgbàlà tó sáyé mi di rere.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tó yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá Olùgbàlà tó sáyé mi di rere. Ní orúkọ Jésù. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, a dá gbogbo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn fún títóbi àtagbára lórí ayé wa, fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn lórí ayé wa, fún ààbò rẹ ní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà tó mú wa tó tún mú wa jí ní àtàlàáfíà. Ìjẹ́ pé wọ́n jẹ́rìí wà láàyè rẹ nínú gbogbo tá à ń ṣe. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, tó pé wọ́n ṣe gbogbo ọ̀nà wa ní rere, àmọ́ lóore aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí, àánú, oore ọ̀fẹ́, ojú rẹ àti orí tó béèrè fún ní ọ̀tún. Bàbá ọ̀yá, bàbá tí ń bẹ ní ọ̀run, ọ̀yá fi bá wa ṣe, fi bá wa ṣe, Fi bá wa ṣe. Àní ẹnì kọ̀ọ̀kan wá dọ́wọ́ rẹ o, oore ọ̀fẹ́ àti àánú rẹ ìtọ́ta ìtọ́ ga jùlọ ní orúkọ Jésù fi bá wa ṣe. Àti àwa tí àwa níbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wọ̀, Olúwa, oore ọ̀fẹ́ àti àánú rẹ àfi bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa ṣe. Jẹ́ kí gbogbo ògo yẹn akọ́mọjẹ́ tiwọ́ Ọlọ́run àánú ayé ẹnì kọ̀ọ̀kan, ayé ẹnì kọ̀ọ̀kan wa kọ́ wọnú èrè rere lọ. Àní nínú ọ̀sẹ̀ tó gbẹ̀yìn nínú oṣù yìí, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ibo ni ẹ̀tọ́ ẹnì kọ̀ọ̀kan wa kù sí tó yẹ kó tẹ̀ lọ́wọ́? Olúwa, gẹ́gẹ́ bí a ṣe ń ṣalábàápàdé rẹ̀ nínú ètò ní ojoojúmọ́ ní àánú àfẹ̀mọ́júmọ́ yìí, bàbá, agbára àti àṣẹ láti gbé ẹ̀tọ́ wa padà yá gbé sínú ayé wa, àṣẹ láti mú kí gbogbo ẹ̀tọ́ wa tó kù nínú oṣù kọkọ oṣù kẹrin yìí, Olúwa, àní tí ó fi tiẹ̀ wá lọ́wọ́ kó gbé oṣù kẹrin ó kọjá lọ́la rán jáde, kí gbogbo bó sì mọ jẹ́ tirẹ̀ títí la ó sì mọ gborúkọ rẹ̀ ga. Àgbàdo àlórúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń tẹ̀síwájú nínú àwọn ẹsẹ̀ Bíbélì wa. Mo rò pé orí ẹsẹ̀ keje àti ìkẹjọ ní adé, ṣùgbọ́n a mú láti ẹsẹ̀ keje yẹn sí ìkẹjọ ìyẹn, Jeremiah orí ìkejì. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Èmi sì mú yín wá sí ilẹ̀ ọgbà èso láti jẹ èso rẹ̀ àti èrè rẹ̀, ṣùgbọ́n ẹ̀yin wọ inú rẹ̀, ẹ sì bà ilẹ̀ mi jẹ́, ẹ sì sọ ogún mi di ohun ìríra. Àwọn àlùfáà kò wí pé, níbo ni Olúwa wà? Àti àwọn tí ó mú òfin Ọlọ́run, àti àwọn tí ó mú òfin lọ́wọ́ kò mọ̀ mí. Àwọn olùṣọ́ sì ṣẹ̀ sí mi, àti àwọn wòlíì ń sọ àsọtẹ́lẹ̀ nípa Báálì, wọ́n sì tẹ̀lé ohun tí kò lérè. Lánàá, àdìpé tí a ti gbé mẹ́rin dúró ni wípé kí ni èmi mú yín wá sí ilẹ̀ ọgbà èso láti jẹ èso rẹ̀ àti èrè rẹ̀, ṣùgbọ́n ẹ̀yin wọ inú rẹ̀, ẹ sì bà ilẹ̀ mi jẹ́, ẹ sì sọ ogún mi di ohun ìríra. Ibi tá a ti gbé dúró lánàá, tá a ti gbé dáa dúró lánàá nìyẹn wípé àwọn bàbá wa ìṣáájú wọ́n sọ ogún Ọlọ́run di ohun ìríra. Kí ni ogún kan náà wọ́n gbà sọ ogún Ọlọ́run di ohun ìríra? Òun ni wípé kí ni, dípò kí wọ́n mú àwọn ènìyàn súnmọ́ Ọlọ́run ju títí bí ojú bí wọ́n ṣe súnmọ́ Ọlọ́run lọ, kí ni wọ́n ṣe? Wọ́n tún mú àwọn èèyàn jìnnà sí Ọlọ́run ju bí wọ́n ṣe súnmọ́ Ọlọ́run tẹ́lẹ̀ lọ. Dípò kí wọ́n máa sí àwọn ènìyàn níyè láti máa gbé nínú ìfẹ́ Ọlọ́run ju bí wọ́n ṣe gbé nínú ìfẹ́ Ọlọ́run lọ, kí ni wọ́n ṣe? Wọ́n mú àwọn ènìyàn gbé nínú ìdìtẹ̀ sí Ọlọ́run ju ti bí tẹ́lẹ̀ lọ. Dípò kí wọ́n mú àwọn ènìyàn gba Ọlọ́run gbọ́ ju bí wọ́n ṣe gbàgbọ́ tẹ́lẹ̀ lọ, kí ni wọ́n ṣe? Wọ́n mú àwọn ènìyàn ṣe ṣaláì gba Ọlọ́run gbọ́, àbí wọ́n á lọ mú ènìyàn gba àwọn mìíràn gbọ́, wọ́n fẹ́ lómi dípò Ọlọ́run fún àwọn ènìyàn. Kì wá sí àwọn ènìyàn nìkan, ohun gbogbo tí Ọlọ́run dá, wọ́n wá sọ di ohun tó jẹ́ wípé kí ni, kì í ṣe fún ògo Ọlọ́run ló wà fún mọ́, ṣùgbọ́n ó wà fún ògo Sátánì. Amen. Lọ́nà wo? Ẹ jẹ́ ká wo gbogbo tọ́lọ́run dá pátápátá. Ọlọ́run fi síkàwé ènìyàn láti mọ mójútó àti láti mọ oró àti láti mọ tọ́jú rẹ̀. Fún kíni? Fún jíjà àwọn ènìyàn, fún sísára àwọn ènìyàn lóore, mímú kí àwọn ènìyàn ká lè mọ rí òun fi yangàn wípé yes, a jẹ́ ọba, Ọlọ́run ló sì fi wá jẹ ọba, kì í ṣe ènìyàn. So à ń lẹ́tọ̀ọ́ láti mọ ṣe ohun tó wù wá. Ṣùgbọ́n dípò kí àwọn ènìyàn kí wọ́n máa lo nǹkan wọ̀nyí lọ́nà tí ó gbà fi ògo fún Ọlọ́run, kí ni wọ́n ṣe? Àwọn igi tọ́lọ̀ ní kí ènìyàn máa lò kọ́ mọ́ fi ṣe ara lóore, bóyá bí ọmọ fi ṣe oúnjẹ ni, àbí ọmọ fi ṣe bóyá bí àwọn nǹkan pé tí nǹkan tó rí bá ń fọ, ètí ọmọ mú tí ọmọ gún papọ̀, àbí tí ọmọ jù sómi tí ó yòrò, àbí ètí ọ̀jẹ̀ tí orí fífò fi lọ, láti mọ fi tọ́jú ara ní kúkú rèdè. Kí làwọn èèyàn ṣe? Àwọn igi yẹn kan náà làwọn kan mú tí wọ́n lọ gbẹ́, tí wọ́n yà, tí wọ́n fi yàwòrán ènìyàn, wọ́n sì gbé kalẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí sọ di Ọlọ́run. Àwọn kan òkúta ni wọ́n mú tí wọ́n lọ sọ di Ọlọ́run. Àwọn kan bẹ tó jẹ́ wípé kí ni, kì í ṣòkúta, ṣùgbọ́n èpè iyanrìn ni wọ́n mú.
Àwọn kan bẹ, omi òkun ni wọ́n lò, àwọn kan lo omi ọ̀sà, àwọn kan lo àwọn omi adágún, àwọn kan lo àwọn omi tó ń sàn. Kálukú sá lọ sí kíni, ọlọ mú ohun tó wù ó sọ di Ọlọ́run yẹn pé wọ́n fi nǹkan míì rọ́pò Ọlọ́run. Gbogbo àwọn kan wọ̀nyí sì ni ogún rere Ọlọ́run. Amen. So àwọn kan tí wọ́n ṣe tí wọ́n fi sọ ogún rere Ọlọ́run di ohun ìríra nìyí. Èyí wá fàdé bí wípé kíni lónìí àwọn ènìyàn a ní òmìnira láti mọ sọ wípé igi kígi tó bá wù wá la lè mọ ṣeré nídìí rẹ̀ mọ́, igi kígi tó bá wù wá la lè lọ mọ já mọ́. Lónìí táwọn èèyàn bá fẹ́ jági, ẹ̀rù máa wọ́n mọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ wádìí pé irú igi wo lélẹ̀, kí ni igi ilé ṣe, kí ni tó pinlẹ̀ igi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ntí kò yẹ kí ó rí bẹ́ẹ̀. Níwọ̀n bá tó jẹ́ wípé kí ni Ọlọ́run ti fi gbogbo ẹ̀ sílẹ̀ fún ènìyàn láti mọ jẹ àti láti mọ ró àti láti mọ kó èrè rẹ̀. Lónìí ẹ wo àti kórè àwọn kan wọ̀nyí ó di wàhálà. Ẹni gbogbo àlà ń gbàdúrà, Olúwa mo fẹ́ kórè, ẹ̀yà kún fún àgbà láti lè kórè. Kò sí gbogbo lè nígbà kan, nítorí pé kí ni Ọlọ́run ti ṣe gbogbo ẹ̀ ní rọrùn fún àwọn èèyàn fún wa, nítorí pé títí wa ní pé kákan mọ jẹ ká mọ kórè. Ẹ wo lónìí tábà jẹ, ẹ wo dúró wàhálà tá à ń ṣe pẹ̀lú wàhálà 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 gan tó ń pọ̀ ju èyí tá à ń rí lọ gangan lọ, nítorí pé kí ni àwọn ti ṣáájú, wọ́n ti rìn kúrò lọ́dọ̀ Ọlọ́run, wọ́n ti tọ ohun asán lọ, ìtòsí sọ wọ́n di ohun asán. Èyí ló wá bí ègún àti májẹ̀mú ọ̀ràn ètí gbogbo ènìyàn wọ́n yí nínú rẹ̀. So ẹni tó bá jàjà bọ́, tó bá rí àánú àti ìrọ̀fẹ́ Ọlọ́run nìkan ní ṣe kíni ní rí gbàlà. Nítorí tó jẹ́ pé èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká múra láti jàjà bọ́ kó lọ gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ọ̀ràn wọ̀nyí. A rí wípé Ọlọ́run fẹ́ràn wa lọ́fà tí ó fi ń sí wa ní èyí tó fi ń kọ́ wa, tó fi ń tọ́ wa, tó fi ń darí wa nígbà gbogbo, tó fi ń bá wa sọ, tó fi ń wá gbóhùn rẹ̀ ní ojoojúmọ́, láti jẹ́ pé kí ni kí a lè mọ ẹ wípé a ní agbára àti okun ní ìkáwọ́ láti gbára wa kó lọ́wọ́ ègún àti májẹ̀mú ìran, ká lè mọ àwọn ìgbésẹ̀ àti àwọn ohun tó yẹ ká ṣe láti bọ́ lọ́wọ́ gbogbo tí ń jẹ́ májẹ̀mú àti ègún ìran. Èyí tó jẹ́ wípé kí ni a fi lè padà láti máa jẹ àwọn èso inú ọgbà àjàrà yẹn, èyí tó jẹ́ wípé a fi padà láti máa kórè ọgbà àjàrà yẹn, èyí tó jẹ́ wípé a fi padà láti máa jẹ gàba gẹ́gẹ́ bí Ọlọ́run sì yàn wá ní ọjọ́ kìíní àná wípé ká máa ṣàkóso, ká sì máa jọba lórí gbogbo wọn. Ìjọ yẹn pé a sì lè máa yan falala gbogbo nǹkan wọ̀nyí yóò lè máa ṣe wá ní àǹfààní. A rí i pé tá a bá lè jàjà bọ́, tá a súnmọ́ Ọlọ́run, tí a ò ṣe bí àwọn bàbá ìṣáájú ni láti tọ̀ Ọlọ́run mìíràn, láti kó níwájú Ọlọ́run, láti rìn lọ, láti tọ̀ ohun asán lọ, èmi àti ẹ̀yin kò sí àní-àní tàbí ṣùgbọ́n gbogbo tí ń jẹ́ àìsàn a kò tún mọ̀ mọ́, gbogbo tí ń jẹ́ ìnira a kò tún mọ̀ mọ́, gbogbo tí ń jẹ́ ìkorò a kò tún mọ̀ mọ́, gbogbo tí ń jẹ́ ìpọ́njú a kò tún mọ̀ mọ́. Ìdí ni wípé kí ni ohun gbogbo tí Ọlọ́run ti ṣètò sílẹ̀ sínú ọgbà ni ètò mú wa wà nínú rẹ̀ ni gbogbo wọn wà láti mọ̀ ṣe wa ní àǹfààní ni. Tí kankan báyìí ṣe wa ọkọ̀ ìta kan nídìí pé kákan fún ọmọ ẹyọ kan ká sì bóyá ìdá ìjẹ ni, bóyá ìdá fi sórí ni, bóyá ìdá fi rárá ni, ọba tán. Nítorí pé kí ni àṣẹ Ọlọ́run ni wípé kí ni gbogbo ń tọ́ da ohunkóhun tá bá ti ní kí wọ́n ṣe, òun náà ni wọ́n gbọ́dọ̀ ṣe kí ni o, òun náà ni wọ́n gbọ́dọ̀ ṣe. Amen. So ṣùgbọ́n tí a bá ti jẹ́ ẹni tí ó padà sí ọ̀dọ̀ Ọlọ́run, tá a bá ti jẹ́ ẹni tí ó padà rìn níwájú Ọlọ́run, tá a bá ti jẹ́ ẹni tí ó padà ṣèfẹ́ Ọlọ́run, gbogbo nǹkan wọ̀nyí wọn ò lè gbọ́ràn sí wa lẹ́nu láti máa ṣe àwọn nǹkan tí a bá fẹ́ gẹ́gẹ́ bí ó ṣe wu àwa gẹ́gẹ́ tìkára wa. Ètò tún dàbí rẹ̀, ẹ gbọ́dọ̀ mọ̀ wípé kí ni lára bíba èso ọjàrà yẹn jẹ́ èyí tí Ọlọ́run mẹ́nubà, òun náà ni wípé kí ni gbogbo àwọn tí Ọlọ́run dá, ẹgbọ́n tó sọ níbì kan ni ó ní ìwé òfin ò gbọ́dọ̀ kúrò lẹ́nu rẹ, ṣùgbọ́n má fi kọ́ àwọn ọmọ rẹ àti àwọn ọmọ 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 rẹ àti ìrandíran kí wọ́n sì máa rántí rẹ̀ ní gbogbo gbà. Onísun wọn mọ̀ wá àyà rẹ, kí wọ́n sí àgbà fi wọ́n sí iwájú orí rẹ, kọ́ wọ́n sì wáyà àyà rẹ kó sì fi kọ́ ọrùn rẹ. Ìtòrí pé nígbà tí àwọn ọmọ rẹ bá rí, táwọn ọmọ ọmọ rẹ bá rí, ó lè mọ fi pìtì wọn bá béèrè pé kí lélẹ̀, ó lè mọ sọ fún wọn nípa ìfẹ́ Ọlọ́run àti títóbi Ọlọ́run. Ṣùgbọ́n mélòó ní í ṣe lónìí? A rí pé kí ni lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láti gba ìbàbá wa lọ́hùn, ohun títa ayé ni wọ́n fi ń kọ́ àwọn ọmọ. Kí ni wọ́n fi mọ kọ́ àwọn ọmọ? Láti mọ ṣeré pa, láti mọ tẹ pọtábù, láti mọ wo tẹ́lì, láti mọ jẹ hàùhàùhàù. Wọn ò ráyè láti fi àwọn ọmọ, láti mú kí ọ̀rọ̀ Ọlọ́run kó yé àwọn ọmọ. Ẹlòmíì èrò pẹ̀lú mi wọ́n gbàdúrà nulẹ̀ rẹ̀. Àwọn kan, àwọn tí wọ́n gbàdúrà ni wọ́n pọ̀. Ẹlòmíì wọn ò fìgbà kan sọ pé orúkọ Jésù rè. No, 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 no. Títí wọn Kí wọ́n sùn kí wọ́n jí, kálukú sì bá tiẹ̀ lọ ni. Ṣùgbọ́n tó bá ti débi wípé kí ni ká mọ gba ìmọ̀ràn búburú yẹn, ọ̀gá ni wọ́n ráàyè gbogbo ní sọ wọ́n mú fìgbà kan ráàyè fún títí èmi ni ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, èmi ni àdúrà gbígbà, àbí èmi ni ìjíròrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Wọn ò ṣetán láti gbóhùn Ọlọ́run nítorí pé kí ni wọ́n ti jẹ́ ọ̀kan lára àwọn èso tí a ti bàjẹ́ láti ọwọ́ àwọn bàbá ìṣáájú wa. So èmi àti ẹ̀yin, ògo ní fọlá lókè ọ̀run torí pé a rí oore ọ̀fẹ́ rẹ̀ gbà tó jẹ́ pé ní ojoojúmọ́ ní Ọlọ́run kó wa wájọ́ síwájú rẹ̀ láti mọ gbọ́ ọ̀rọ̀ rẹ̀, láti mọ gbóhùn rẹ̀. Kì í ṣe pé a pé àbí a san, kì í ṣe agbára wa, kì í ṣọgbọ́n wa, àánú la ṣe kí ni o la rí gbà. Kí ni mo la rí gbà? Àánú la rí gbà, oore ọ̀fẹ́ Ọlọ́run sì ni. Tí ì bá ṣe bẹ́ẹ̀ ni, pẹ̀lú gbèsè táwọn bàbá ìṣáájú ti gbé ni, èmi àti ẹ̀yin àbàtí náà láti lè mọ̀ wà níwájú Ọlọ́run ní gbogbo gbà láti mọ gbọ́ ọ̀rọ̀ rẹ̀ àti láti mọ kà nínú ọ̀rọ̀ rẹ̀. So ó máa tọ́lọ̀ wá fún èmi àti ẹ lórí ọ̀fẹ́ láti lè mọ kọ́ra wa jọ níwájú rẹ̀ nígbà gbogbo, láti mọ pè wá wá síwájú rẹ̀ nígbà gbogbo, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa. Kí ló yẹ ká ṣe? Ó yẹ ká mójútó ọgbà àjàrà rẹ̀. Ọgbà àjàrà táwọn bàbá ìṣáájú bàjẹ́ ni, ó yẹ káwa ká lè ṣe kíni, ká lè mójútó, láti lè túnṣe, láti dá padà bọ̀ sípò níwọ̀nba bí Ọlọ́ba sì fún wa ní agbára. Báwo láti tọ́jú rẹ̀, báwo láti mú padà bọ̀ sípò? Òun náà ní wípé kí ni kí àwa ká mọ̀ rìn níwájú Ọlọ́run, ká mọ̀ kẹ́kọ̀ọ́ níwájú Ọlọ́run gbogbo gbà, ká mọ̀ kíyèsí òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run, kọ́ wa tún wá mọ̀ mú wá sì ṣe nínú ayé wa, ọ̀rọ̀ wa, ìrìn wa, ìṣe wa, gbogbo nǹkan tá a bá ṣe, ká mọ̀ rí wípé kí ni ó fi ògo fún Ọlọ́run. Lẹ́yìn rẹ̀ ká wá tún jẹ́ni tí ó ń wá ìgbàlà fún àwọn mìíràn, ẹni tó ń gbàdúrà fún àwọn mìíràn láti mú kí àwọn náà kí wọ́n jàǹfààní oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run wọ̀nyí, láti mú kí ìwọ̀n kó sí, káwọn kí wọ́n lè wà lára àwọn tọ́lọ́ ọmọ kó wá sí iwájú rẹ̀ láti mọ kẹ́kọ̀ọ́, láti mọ bá sọ̀rọ̀, láti mọ tọ́sọ́nà àti láti mọ mọ iyebíye ìfẹ́ Ọlọ́run fún ayé wọn. Ètò túmọ̀ sí wípé èmi àti ẹ̀yin ẹnì kọ̀ọ̀kan wa, a ní láti mọ jẹ́ ẹni tí ó ń tú ọgbà àjàrà Ọlọ́run sí nípa fífi ìfẹ́ Ọlọ́run hàn àwọn mìíràn, nípa fífi òtítọ́ Ọlọ́run hàn àwọn mìíràn, nípa pípé àwọn mìíràn sí àkíyèsí láti wá Ọlọ́run, láì jẹ́ kó di mímọ̀ fún ọ wípé Ọlọ́run nìkan ṣoṣo lẹ́ni tó yẹ tó tọ́ sí láti mọ ìgbéga àti láti mọ ìyìn, wípé gbogbo àwọn ohun yòókù tí ṣe ohun ayé yìí wọn kì í ṣe ohun tó yẹ láti mọ sọ́tọ̀ àbí láti mọ sátọ̀ àbí láti mọ sábà, bí kò ṣe pé ohun asán ni wọ́n jẹ́ tí ń sòyàn di asán. Amen. Now, ìtọ́ tún dàbí rẹ̀ lára àwọn nǹkan tí àwọn wọ̀nyí ṣe tó burú, òun náà ni a ti nínú ẹsẹ̀ kẹjọ. Kí ló wí? Ó sọ wípé kí ni àwọn àlùfáà kò wí pé níbo ni Olúwa wà. Ẹ gbọ́ nǹkan, àwọn àlùfáà gangan, àwọn reverend, àwọn ẹbí ní pásítọ̀, àwọn tá a pè ní ìránṣẹ́ Ọlọ́run, àwọn gangan fúnra ara wọn, àwọn tọ́lọ̀ mọ̀mọ́ tó yà sọ́tọ̀ fúnra ara rẹ̀ tó tún pè wípé ẹ̀yin yìí o, ẹ̀yin lẹ́ẹ̀ mọ̀ darí àwọn ènìyàn mi, ẹ̀yin lẹ́ẹ̀ mọ̀ mójútó àwọn ènìyàn mi, ẹ̀yin lẹ́ẹ̀ mọ̀ sọ ìfẹ́ mi fún àwọn ènìyàn, ẹ̀yin lẹ́ẹ̀ jẹ́ ambassador mi tẹ́ pé nípasẹ̀ titi yín ní tí mo bá àwọn ènìyàn sọ̀rọ̀, èmi máa rán yín tẹ́ bá yẹ kí àwọn olówó ṣiṣẹ́ mọ̀ ṣe. Àwọn gẹ́gẹ́ wọn ò béèrè pé ibo lOlúwa wà. Yẹn ni pé àwọn gẹ́gẹ́ wọn ò bìkítà láti mójútó àwọn àyànfẹ́ Ọlọ́run, wọn ò bìkítà láti sọ fún àwọn èèyàn wípé ọ̀nà tẹ́ fẹ́ tọ̀ yẹn ò kìí sọ̀rọ̀ tẹ́ lè tọ̀, ibi tẹ́ fẹ́ rìn sí ò kìí ṣe ibi tẹ́ rìn sí o, ẹ má rìn kúrò níwájú Ọlọ́run. Àwọn náà ṣe kí ni? Wọ́n ń wòran, wọ́n sì tó wù wọn. Ìtọ́kànjà àwọn ológun ni wípé kí ni káwọn èèyàn sáti mú ìdá mẹ́wàá wá, kí wọ́n sáti mú ọrẹ wá, kí wọ́n sáti mú ẹ̀bùn wá fún wọn. Níwọ̀n bàtà àwọn èèyàn bá ti mú ìdá mẹ́wàá wá fún wọn, níwọ̀n bàtà àwọn èèyàn bá ti mú ọrẹ wá fún wọn, níwọ̀n bàtà àwọn èèyàn bá ti mú tí wọ́n bá ti ru sáàkì ìrẹsì, tí wọ́n kó oṣù wá, tí wọ́n kó gẹ̀dẹ̀ wá, tí wọ́n kó ẹ̀wà, tí wọ́n gbé sáàkì ẹ̀wà fún wọn, tí wọ́n sì ń fi owó lé, tí wọ́n sì ń kó òróró wá fún wọn, tí wọ́n ra adìẹ àti màálù fún wọn, ìyókù kò sí lọ́wọ́ àwọn. Ìtò ṣe kókó ni wípé ìtọ́ tọ́ sí àwọn láti mọ gbà yẹn táwọn èèyàn bá ti ń fà wọn, kò sí kan tọ́kàn wọn pẹ̀lú ìyókù mọ́. Ni wọ́n bá tún jẹ́ wípé kí ni Ọlọ́run yẹ̀ wọ́n fún nǹkan wọ̀nyí. Ọlọ́run yẹ̀ wọ́n láti jẹ́ pé kí ni kí àwọn tí ń jẹ́ àwọn ènìyàn tí òun dá kí wọ́n bá ṣe ṣìnà kúrò níwájú rẹ̀, kí wọ́n bá ṣe lọ kúrò ní iwájú rẹ̀ láti tọ̀ ohun asán lọ, ìtí ó sì sọ wọ́n di ohun asán. Amen. Kí wá sí àwọn àlùfáà nìkan àti àwọn tí ó mú òfin lọ́wọ́ kò mọ̀ mí. Mẹ́bọ́ làwọn tí ó mú òfin lọ́wọ́ sì fẹ́ mọ Ọlọ́run. Ètò pé àwọn àlùfáà gangan tí wọ́n sọ fáwọn èèyàn wípé Ọlọ́run ni ìtọ́lọ́run fẹ́ ni, bọ́lọ̀ sì fẹ́ ká ẹ̀rìn ni, bọ́lọ̀ sì fẹ́ ká ṣe ni, ìkan tọ́tọ́ láti mọ̀ ṣe ni, àwọn gangan wọn ò wá Ọlọ́run.
Àwọn gẹ́gẹ́ ń wò ké pe Ọlọ́run. So àwọn tó gbófin lọ́wọ́, àwọn náà ń ṣe ìtòwú wọn lọ́nà wo? Nínú wípé kí ni, nígbà tí wọ́n bá mú ẹjọ́ wá sọ́dọ̀ wọn, àwọn tí wọ́n kọ́ máa sọ fún wọn wípé òfin báyìí sọ, òfin nọ́mbà báyìí ní tó wí ni wípé o gbọ́dọ̀ mẹ́ran jẹ nínú sásùn, òfin nọ́mbà báyìí ní tó wí ni o gbọ́dọ̀ parọ́, òfin nọ́mbà báyìí ní tó wí ni o gbọ́dọ̀ jalè. Tí wọ́n bá wá rẹ̀ nìkan tó ṣe kí ni, tó mẹ́ran jẹ nínú sásùn, dípò kí wọ́n fi ìbáwí tó bá tọ́ sí fún un, kí ni wọ́n ṣe? Tẹ́ni bá ti lọ rí wọn, tó bá ti fún wọn ní nǹkan kankan, bóyá owó àbí ó fún wọn ní ohun kan tó rí pé wọ́n tó lè ṣe wọn láǹfààní, àwọn náà bá ṣe kí ni, wọ́n pẹ̀lú wọn mọ́. Tábà ní lágbájá àárí ọjọ́ ìrànjẹ nínú sásùn, yóò sọ pé kí ni ẹ̀rí dájú dà, kí ni kankan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó bá ti sọ pé èrò nìkan jẹ́ ìrànjẹ nínú sásùn, so ẹ fi sílẹ̀, yóò sì sáyẹ̀nsì gbà ó, yóò jẹ́ ló ń tẹ̀ ẹ̀yìn pé wọ́n dájọ́ èké. Àwọn tí a gbé òfin lé lọ́wọ́ láti mọ mú kí àwọn èèyàn kí wọ́n lè mọ níbẹ̀rù nínú àyà wọn, láti mọ pa àfin mọ́ àti láti mọ rìn bó títọ́ àti bó ṣe yẹ. Kí ló tà fi ń gbófin kalẹ̀? À ń gbé òfin kalẹ̀ nítorí pé kí ni, kí gbogbo ènìyàn kí wọ́n lè wà ní ìṣọ̀kan. À ń gbé òfin kalẹ̀ nítorí pé kí ni, kí gbogbo èèyàn kí wọ́n lè fẹ́ràn ara wọn, kí wọ́n lè mọ̀ ṣe gbogbo papọ̀ nínú ìṣọ̀kan. À ń gbé òfin kalẹ̀ nítorí pé kí ni, kí gbogbo ènìyàn àní kó lè wà ní àlàáfíà papọ̀ pẹ̀lú ọmọ ẹnìkejì. Òfin wa gbé òfin kalẹ̀ nítorí pé kí ni, kọ́mọ̀sẹ̀ sí wípé ẹnìkan mọ̀ yan ẹnìkan jẹ. Gbogbo òfin tá à ń sọ wọ̀nyí, òfin ó wà nítorí nǹkan méjì. Òfin wà láti mú kí àlàáfíà kó lè jọba. Òfin wà láti mú kí gbogbo èèyàn kó lè mọ òtítọ́ àti òdodo. Òfin wà láti mú kí ẹnikẹ́ni kó má ṣe ṣìnà, kó má bàa ṣe sọnù. Òfin wà láti mú àwọn tí wọ́n ń ṣèbàjẹ́ kí wọ́n lè dẹ́kun àti máa ṣe ìbàjẹ́. Òfin wà láti mú àwọn tí wọ́n ń pera wọn ní alágídí láti mọ̀ wípé agídí yẹn kì í ṣe nǹkan tó dáa, agídí mọ́ bà kan jẹ́ ni, bí kò kì í tún kankan ṣe. So òfin wà láti jẹ́ kí ọmọ kó di mímọ̀ wípé kí ni, ẹni tí kì í sọ̀rọ̀, tí kò lápọn, tí mọ́ ń sẹnu ẹ̀, tí mọ́ ń lọ jẹ́jẹ́ rẹ̀, kì í ṣe pé ọgọ̀, kì í ṣe pé ó dídì rìn. So fún ìdí èyí, ẹnikẹ́ni ọmọ mọ̀ ṣe fi ọwọ́ sọ pé òun ọmọ ṣe tí ọ̀dá ṣe àbí ohun ẹ̀gbin ṣe. So òfin òun ló wà láti mọ mú kí gbogbo ènìyàn kó mọ ojúṣe rẹ̀ àti ẹ̀tọ́ rẹ̀, láti mọ pé ní kọ̀ọ̀kan ṣàkíyèsí wípé lágbájá ìyá àlà rẹ̀ ní kọ́mọ ẹ̀ ẹ̀ ìgbà yìí kì í sàlà rẹ̀, àlà lágbájá ní eléyìí. Òfin wà láti mọ mú kí gbogbo tí ń jẹ́ àríyànjiyàn, àgbọ́ra-ẹniyé kó dópin. Nígbà tí àwọn èèyàn bíi méjì àbí mélòó wọ́n bá ń fa nǹkan kan láàrin ara wọn tí wọn ò rí ojútùú rẹ̀, òfin ni láti mú gbogbo nǹkan wọ̀nyí kó rójútùú, kí òpin kó dé bá gbogbo tí ń ṣàríyànjiyàn kọ́ láìsí ìyànjẹ nínú rẹ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n gbé òfin lọ́wọ́ nígbà yẹn, á rí i pé àwọn ṣe kí ni, wọ́n ṣe ìyànjẹ, wọ́n ṣe ojúṣàájú, nítorí pé kí ni, kò sí àwọn ọmọ ẹni tí Ọlọ́run ṣe. Amen. Wọn mọ ẹni tí Ọlọ́run ṣe. Bẹ́ẹ̀ ni àwọn àti àwọn tí ó mú òfin lọ́wọ́ kò mọ̀ mí, n ò lè mọ̀, nítorí pé kí ni, àwọn àlùfáà tó yẹ kí wọ́n fi mọ̀, kí wọ́n fi wọ́n mọ Ọlọ́run, kí wọ́n jẹ́ kí wọ́n mọ Ọlọ́run, tó yẹ kí wọ́n jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run wà lọ́kàn wọn, àwọn gangan fúnra ara wọn, wọn ò béèrè pé ibo lolúwa wà, wọn ò ké pé Ọlọ́run. Ní tí wọ́n mójútó náà ní wípé kí ni, kí bó làwọn yóò sì mọ mú ẹ̀tọ́ tí wọ́n wá. Ìtó tún dàbí rẹ̀, àwọn olùṣọ́ sì ń ṣẹ̀ sí mi. Àwọn olùṣọ́, àwọn wo la ń pè ní olùṣọ́? Àwọn tá à ń fi nǹkan sọ, bí irú àwọn tí wọ́n mójútó gbàjàrọ̀ Ọlọ́run, àwọn tí wọ́n mójútó church, àwọn tí wọ́n mójútó ilé Ọlọ́run, àwọn tá à ń fi nǹkan sọ wípé ókè o, ẹ̀yin lẹ́mọ̀ sí nǹkan báyìí nínú ilé Ọlọ́run yẹn, pé tí ó bá ti sí àlùfáà lé, àwọn ẹ̀yin tẹ́ mọ̀ di ilé mú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo wọn sì kí ni, wọ́n ń ṣẹ̀ sí Ọlọ́run nípa wíwu àwọn ìwà tí ọ̀dà yẹn, pé nígbà tá a bá fi wọ́n sọ́lé, ohun tá a fi wọ́n sọ pé kí wọ́n máa mójútó, dípò kí wọ́n máa mójútó lọ́nà tó gbà wọ Ọlọ́run, wọ́n máa mójútó lọ́nà tó gbà wù àwọn gangan tiraka wọn. Bó bá sì wù wọ́n ni wọ́n sì kí ni o, wọ́n sì ṣe. Ibi tí ó yẹ kí wọ́n dé, wọ́n mọ̀ débẹ̀. Ibi tí ó yẹ kí wọ́n tọwọ́ bọ̀, wọ́n mọ̀ sí kí ni, wọ́n mọ̀ tọwọ́ bọ̀. Ibi tí ó yẹ kẹ́sì, ibi tí ó yẹ kí wọ́n jókòó sí, wọ́n mọ̀ jókòó bẹ́ẹ̀. Ẹlòmíì tẹ̀ tún burú débi wípé kan òun gan yóò tún mọ̀ fọwọ́ lálẹ̀ ní ibi tí a fi sí, ní èyí tí kò yẹ kó rí bẹ́ẹ̀. So wọ́n ń ṣe àwọn oríṣiríṣi ohun ẹ̀gbin sọ nínú wípé nípasẹ̀ bẹ́ẹ̀ wọ́n ń ṣẹ̀ sí Ọlọ́run lójoojúmọ́. Kò sí nǹkan méjì tó fà, nítorí pé kí ni, àwọn tí wọ́n jẹ́ àlùfáà àti àwọn tí wọ́n jẹ́ àgbààgbà ṣáájú ni wọ́n ti rí kó níwájú Ọlọ́run. Àlùfáà náà tó yẹ kó pé wọ́n ṣàkíyèsí, òun náà kò sí kí ni, kò kọbi ara sí títí Ọlọ́run. Nítorí wọ́n jẹ tí ó mú ló ń bá ká àti àwọn àti ló ń bá ká.
Káàkiri ní gbogbo ọjọ́ ayé rẹ̀. So àti àwọn wòlíì sọ àsọtẹ́lẹ̀ nípa Báálì, wọ́n sì ń tẹ̀lé ohun tí kò lérè. Àwọn wòlíì àwọn náà sọ tẹ́lẹ̀ nípa Báálì, yẹn ni pé kìí ṣe ìran Ọlọ́run ni wọ́n ń rí tí wọ́n fi ń sọ̀rọ̀ mọ́. Àwọn agbára òkùnkùn ni wọ́n ń lò tí wọ́n fi ń ṣe kíni, tí wọ́n fi ń sọ àsọtẹ́lẹ̀, tí wọ́n fi ń ríran. Ewé àti egbò ni wọ́n ń lò, yẹn ni pé kíni, wọ́n lọ múlẹ̀ pẹ̀lú ìjọba Sátánì láti sọ pé kí wọ́n máa ríran. Náà ni wọ́n pa mílẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà fún àwọn tí wọ́n máa ń lọ sọ́dọ̀ àwọn kíni bí ẹ̀ ti pè tẹ́ pé ení èjì ilé wòlíì ya, ení èjì ilé aládùúrà ya. Ẹ̀ náà ẹ gbọ́, wọ́n ní àwọn wòlíì wọ́n sọ tẹ́lẹ̀ nípa Báálì. Tí ẹ̀ mọ́ tá à ń pè ní Báálì, òòṣà kan ní jẹ́ Báálì. Yẹn pé agbára òòṣà kan ni wọ́n ń lò tí wọ́n fi ń ríran, agbára òòṣà kan ni wọ́n lò tí wọ́n fi ń sàsọtẹ́lẹ̀, agbára òòṣà kan ni wọ́n ń lò èyí tí wọ́n fi ń gbàdúrà fáwọn ènìyàn, agbára òòṣà kan ni wọ́n ń lò èyí tí wọ́n fi ń ṣe gbogbo iṣẹ́ ìyanu àti iṣẹ́ ìgbàlà tí wọ́n ṣe. Èyí sọ pé gbogbo wòlíì o, ṣùgbọ́n àwọn wòlíì ìgbà náà, àwọn wòlíì ìgbà yẹn àti àwọn àlùfáà ìgbà yẹn àti àwọn olùṣọ́ ìgbà yẹn àti àwọn agbófinró ìgbà yẹn, púpọ̀ nínú wọn wọ́n sì tún bẹ títí di òní olónìí. Nítorí wípé kí ni, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àlùfáà ìjọ tuntun ni wọn ò bìkítà fún àwọn ọmọ ìjọ pa, wọn ò sì bìkítà fún ìjèrè ọkàn àwọn ènìyàn lórílẹ̀‐èdè àti àdúgbò tí wọ́n wà gan àti orílẹ̀-èdè tí wọ́n wà àti àdúgbò àìkámọ̀ ti sọ̀tò orílẹ̀ àgbáyé. Ohun kan ṣoṣo tó bí tí wọ́n bìkítà fún ni wípé kí ni, káwọn sáà ti lówó lọ́wọ́, káwọn jẹ́ kí wọ́n mu, kí wọ́n sì mọ já gbádùn ayé wọn. So kò sí kan tó kàn wọ́n. Irú àwọn àlùfáà bẹ́ẹ̀, ẹ máa kíyèsí wọn, púpọ̀ nínú wọn, àwọn tí wọ́n bá lówó lọ́wọ́, àwọn tí wọ́n bá mọ̀ pé wọ́n lè rí nǹkan gbà lọ́wọ́ wọn, àwọn ni wọ́n sábà mọ́ súnmọ́ jù. Àwọn yòókù wọn ì sábà súnmọ́ wọn. Wọ́n mọ̀ rí wọn wípé àwọn lè kò sí kan tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ wọn, kò sí kan tó kàn wọn, kò sí irú ìṣòro tẹ́lẹ̀ bá lọ sọ́dọ̀ wọn tẹ́ bá ti sí lára àwọn tí wọ́n lè rí nǹkan gbà lọ́wọ́ rẹ̀, á rí i pé àwọn àlùfáà bẹ́ẹ̀ ò ní kọ̀bẹ̀rẹ̀ sí yín. Bẹ́ẹ̀ náà ni àwọn wòlíì náà ṣé ní àwọn títà àwọn wòlíì ẹ̀ ló tiẹ̀ burú jù. Amen. Títà àwọn wòlíì ẹ̀ ló tiẹ̀ burú jù. Àwọn tiẹ̀ wọ́n jẹ́ àwọn èèyàn ọ̀run ní pátápátá ni. Ojoojúmọ́ àwọn ni wọ́n máa ń ríran. Wọ́n á máa wò wípé kí ló tó yẹ pé gbogbo ìgbà táwọn bá ríran títí wọn, àwọn èríran jọ kan síyàn wípé Ọlọ́run kí n kó 100 million fún ọ, iná ní gbà. Ṣùgbọ́n tí wọ́n bá ríran, ìran tí wọ́n máa ń rí dojúmọ́ ní gbogbo ọjọ́ ayé títí wọn ni wípé kí ni, ìwọ ikú ń bẹ níwájú rẹ, ìwọ àṣà kan bẹ níwájú rẹ, ìwọ nǹkan tí ọ̀dà ni àwọn sáà máa ń rí gbogbo ọjọ́ ayé wọn wípé kí ni ń bẹ níwájú ènìyàn. So fún ìdí èyí, òun tọ̀hún ọgbọ́dọ̀ ra jẹ, ọgbọ́dọ̀ ra nǹkan báyìí, ọgbọ́dọ̀ ṣe gbá. Àwọn kan tó mọ̀tò àmọ́ béèrè nǹkan tí ẹ gbé sọ, òun tọ̀hún kò tún lè rí. Wọ́n á sọ pé kó tó lè tọ́jú wá fẹ́ ṣe kọ́ lọ mú yẹ báyìí wá, àwọn bá yanjú rẹ̀. Yọ gbà wẹ́ bíríbírí ọdún 2. Nígbà tí wọ́n ti mọ̀ pé kò lè gbà, wọ́n sọ pé sọ ok, àwọn òye àwọn èèyàn tí wọ́n bá gbà, nítorí pé kò lè ráyè láti gbà, nítorí pé tí wọ́n bá gbà kò ní lọ bí kankan, yọ wà nínú ilé ni títí ọdún 2 pé. Ẹ sọ fún mi, ta ni ó ráyè, ta ni ó fi sẹ́lẹ̀ fún ọdún 2, ta ni ọmọ bọ̀? Wọ́n ti mọ̀ pé kò lè ráyè fún eléyìí, kò lè ṣeé ṣe. So wọ́n wá sọ pé náà kọ́mọ̀ wọ̀rí, àwọn bá gbà. So wọ́n wá sọ pé kó mú nǹkan báyìí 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 báyìí, yóò sì fowó lé. So àwọn yẹn àwọn èèyàn tí wọ́n ṣe kíni, tí wọ́n bá gba àwẹ̀ ọdún 2. So ẹni tí ó bá tó wọ náà bá súnmọ́ Ọlọ́run, tó bá ní òní pọ̀rọ̀ Ọlọ́run, gbogbo tí wọ́n bá béèrè wọn lóko rẹ̀, wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ títí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti jẹ iṣẹ́ wọn run pátápátá, tí wọ́n ti sọ wọ́n di kòròfo. Ẹlòmíì ó jẹ́ mílíọ̀dẹ́ tẹ́ pé ó ní owó rẹpẹtẹ, ó nílé rẹpẹtẹ, ó ní mọ́tò rẹpẹtẹ, ó ní àwọn nǹkan gidi rẹpẹtẹ, ṣùgbọ́n nípa títọ́ àwọn wòlíì yìí lọ lójoojúmọ́ ní gbogbo gbà, nǹkan bíntín wòlíì, nǹkan bíntín wòlíì báyán gangan rìn. Ẹlòmíì wọ́n sì dẹ́rù bá ẹlòmíì débi wípé gan tí ó bá tètè ṣe nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ yẹn pé kó ṣe yẹn, á rí i pé tí aáyán bá kọjá, ṣe mọ̀ pé àwọn aáyán kan bẹ tí wọ́n jẹ́ aáyán alárìífín, aáyán tí wọ́n bàjẹ́, aáyán alágídí, ara tí yóò gbọ́nà. Àwọn títí wọn, ìgbà tí èèyàn bá sùn ni wọ́n wà wá tí wọ́n mọ̀ rí níbi ẹsẹ̀ ènìyàn àbí kí wọ́n wá rí níbi orí ènìyàn. Àwọn aáyán alárìífín nílé yẹn. So táyàn bá fi lè ṣèṣì wá rìn ní kíní, dípò kọ́ wá bó ṣe pa yẹn yẹn, ẹ̀rí ariwo ni ó gbé ta, wọ́n dé o gbùrù, yóò ojú ẹsẹ̀ yóò ti gbé fóònù, yóò ti pe wòlíì àbí yóò ti pe àwọn aráàlú. Wọ́n mọ̀ sọ fún mi pé ah, tẹ́bí wọ́n sọ fún ọ nígbà tó tètè dáhùn, àwọn ni àwọn tibí ni wọ́n dé yẹn. Wọn kò tí wọ́n dáìpọ̀ bá tètè dáhùn ní gbogbo eléwò ní ìṣẹ̀lẹ̀ ni wọ́n bá jẹ́ pé irọ́ ni. Bó ṣe tó ṣe gan, ayé òun yóò padà sí ayé aláàrífín lélẹ́yìn. Àwọn ayé tí wọ́n bàjẹ́ ni àwọn tí wọ́n lẹ́kọ̀ọ́. So yóò padà ayé òsèké, ṣùgbọ́n nígbà tó náà ní òye ìfẹ́ Ọlọ́run, a lè gbé kìnìún òun náà bá pè wọ́n, wọ́n bá sọ ètè bí 112 ní kò mú wa. Nígbà tó tètè ṣe wọn, àkókò sí lọ pẹ̀lú tó tẹ̀tún ní orí wípé ayan tó ń rìn lórí rẹ̀ wọn, eléyìí kádàkádà pásápásápásápásá.
Ẹni ó tún máa da èdè rọ́lẹ̀ wo, ó tún ti lágbára àfi kó pé mílíọ̀nù 2, òun náà bá mọ sáré káàkiri láti mọ wá mílíọ̀nù 2 káàkiri ìjókòó lẹ̀. So kí ni mo fẹ́ fàyọ ni wípé kí ni àwọn wòlíì Báálì yìí, àwọn tí wọ́n ń sọ àsọtẹ́lẹ̀ nípa wòlíì Báálì, nípa òrìṣà yìí, wọ́n sì tún bẹ̀ di òní lónìí. Kí ni wọ́n kí ni kúnkún? Nítorí pé kí ni wọn ò ṣe ohun gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run. Ara àwọn tí wọ́n ṣe ìwà bàjẹ́ ni. Kò sí nǹkan méjì tó fà, nítorí pé àwọn bàbá ìṣáájú wọ́n kù níwájú Ọlọ́run, wọ́n tọ ohun asán lọ, tó sọ wọ́n di ohun asán. Kò sí nǹkan méjì tó fà, nítorí pé àwọn àlùfáà tó yẹ kí wọ́n ké pe Ọlọ́run, wọ́n kọ̀, wọn ò ké pe Ọlọ́run. Wọ́n ṣe títí inú ara wọn. Ohun tí wọ́n ń fẹ́ ni wípé káwọn sá ti jẹun, káwọn sì yó, káwọn sì ti mọ rí ohun gbogbo tí wọ́n bá fẹ́. Èmi àti ẹ, ẹ jẹ́ ká kíyèsára. Ẹ wá wo àwọn èèyàn púpọ̀ ní bọ́ sọ́wọ́ àwọn wòlíì wọ̀nyí, àwọn àlùfáà wọ̀nyí, àwọn agbófinró tá a sọ àti àwọn olùṣọ́, gbogbo wọn tí wọ́n ṣe tó wù wọ́n. Kò sí nǹkan méjì tó fà, torí pé kí ni àwọn tí ó yẹ kí wọ́n sọ, tí wọ́n tó yẹ kí wọ́n sòótọ́ ọ̀rọ̀ fún wọn, àti tó yẹ kí wọ́n fi òtítọ́ hàn wọn, àwọn tó yẹ kí wọ́n tọ́ wọn sọ́nà, wọn ò sí kí ni, wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Nítorí pé kí ni àwọn ẹni tí ìṣáájú, àwọn tí wọ́n jẹ́ àgbà ṣáájú, wọ́n ti rìn kúrò níwájú Ọlọ́run lọ sí ọ̀nà jíjìn. Èmi àti ẹ, ẹ jẹ́ ká padà síwájú Ọlọ́run. Ẹ má jẹ́ ká tẹ̀lé ọ̀nà táwọn yẹn tọ̀. Ẹ má yẹ ká ṣe bí àwọn kan mọ̀ gbọ́ sọ, bí àwọn ìran bàbá wọn bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. So àwọn náà gbọ́dọ̀ mọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ gbọ́, orí burúkú ni ìran bàbá rẹ tó ń sọ yẹn, ní tí wọ́n ṣe táyé wọn ò fi nítumọ̀ rere. Ọ̀wá sọ pé náà nìwọ náà ń gbẹ́sẹ̀ lé ọ̀fẹ́ mọ̀ ṣe. Orí burúkú ni o, orí burúkú ni. So ẹ má jẹ́ ká, ẹ má jẹ́ kí títí wa kó sí kí ni kó rí bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kí títí wa kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú láti mọ̀ rí níwájú Ọlọ́run, láti mọ gbóhùn Ọlọ́run, láti mọ gbọ́rọ̀ Ọlọ́run, láti mọ kẹ́kọ̀ọ́ náà Ọlọ́run, láti mọ ṣàwárí òfin Ọlọ́run, láti ẹni tó ń gbàdúrà láìsinmi àti lásàárẹ̀, láti ẹni tó ń wá Ọlọ́run gẹ́gẹ́ bí ó ṣe wí. Ó ní wọn ò béèrè pé ibo lolúwa wà. Ẹ jẹ́ káwa ká mọ béèrè nígbà gbogbo pé Olúwa, mo ti dé, ibo lo wà? Kí ló fẹ́ kí n ṣe? Ìgbésẹ̀ ló yẹ kí n gbé? Darí ayé mi, kọ́ mi, kó mi fún agbára rẹ, mú mi mọ ìfẹ́ rẹ. A rí i pé nípa ṣíṣe lè ojoojúmọ́, ayé wa yóò sì mọ fọ̀ nínú ògo, yóò sì mọ fọ̀ nínú ire. Ibi tí a ti gbé dánudúró lónìí, a sì rí wípé a ò ní sí nínú wípé àwọn tí wọ́n sọ ohun Ọlọ́run di èérí àbí ìríra. A wà lára àwọn tí wọ́n mú ọgbà àjàrà Ọlọ́run kó mọ dùn wò, kó sì mọ fògo fún Ọlọ́run. Dìde, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ èyí fún títóbi àtagbára rẹ nínú ayé mi. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àti iṣẹ́ ìgbàlà nínú ayé mi, èyí tó tún mú mi rí ọjọ́ tuntun ní àtàlàfíà, tó tún fún mi láǹfààní láti lè gbóhùn rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé fún àánú rẹ lórí ayé mi, fún títóbi rẹ lórí ayé mi, fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn ayé mi, èyí tó tún fún mi láǹfààní láti lè gbóhùn rẹ, láti lè gbọ́rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, láti lè yìn ọ́ lógo. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mímọ́. Atóbi ṣe bàbá, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Olúwa, mo dúpẹ́ fún àánú láti mo rí gbà, àní láti lè jẹ́ ọ̀kan lára àwọn alààyè tó tún lè yin orúkọ lógo ní òwúrọ̀ yìí, àti tó tún lè gbóhùn rẹ ní òwúrọ̀ yìí, àti tó tún lè kàánú rẹ ní òwúrọ̀ yìí, àti tó tún lè mọ ìfẹ́ ní òwúrọ̀ yìí. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́. Àjùlọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Tún porúkọ Jésù lẹ́ẹ̀kan sí lẹ́ẹ̀mẹ́ta tó. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, ìtí ó jẹ́ pé o tún dá mi láre ní òwúrọ̀ ní ọ̀tun láti lè jẹ́ni tí ó wúlò fún ọ, láti tún ọgbà àjàrà rẹ ṣe, èyí tí àwọn ẹni ìṣáájú ti bàjẹ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti ìrọ̀fẹ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ, èyí tí ó fi kà mí ẹ̀kọ́ ọ̀kan lára àwọn tí ó tún wúlò fún ọ láti lè tún ọgbà àjàrà rẹ ni, èyí tí àwọn ẹni ìṣáájú ti bàjẹ́ ni tí ó lè tún ṣe. Olúwa bàbá ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Èmi ṣe ní ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀mí àwọn olè àgbà ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Àjùlọ ọmọ ṣe àní fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà, èyí tí wọ́n fi kà mí yẹ, àní kọ̀ọ̀kan lára àwọn alààyè, kọ̀ọ̀kan lára àwọn àyànfẹ́ rẹ, èyí tí ó lè wà lára àwọn tí ó tún ọgbà àjàrà ẹ ṣe padà láti mú kó ògo yìí kọ́ ọmọ jẹ́ tirẹ̀, láti mú kí ìyàn ọmọ jẹ́ ọmọ jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè. Ó ṣe bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún àní ọwọ́ agbára rẹ, èyí tó fi gbé mi ró, èyí tó fi gbé mi ga lójoojúmọ́, láti lè máa jẹ́ àwòkọ́ṣe rere àti àpẹẹrẹ rere, pàápàá jùlọ láti lè máa jẹ èso ilẹ̀ yẹn àti láti lè máa kórè ilẹ̀ yẹn pẹ̀lú agbára, pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yàn lógo, mo gbórúkọ ìyá, mo sọ wípé o ṣe èyí fún títóbi àtagbára inú ayé mi, èyí fọwọ́ agbára àtọwọ́ ìyanu inú ayé mi, èyí tó fi ń gbé mi ló, tó fi ń gbé mi ga, tó fi ń dá mi láre ní gbogbo ọ̀nà, pàápàá jùlọ àyìn láti máa kórè ilẹ̀ yẹn, àyìn láti máa jẹ èso ilẹ̀ yẹn, ní tí Jésù mọ sàárà mi lóore, Jésù mọ sàárà mi lóore. O ṣé ọwọ́ Ọlọ́run ayérayé, Ọlọ́run alágbára gíga jùlọ, ẹ̀mí àwọn wòlíì mímọ́ mímọ́ jùlọ, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èmi balẹ̀ ìbẹ̀rù ahọ́n bá kò tó kọ̀mọ̀tò láti fi yìn ọ́, kò tó láti fi ṣe oore rẹ. Ìwọ bá tó ń jẹ́ ìgbà ní ìmọ̀ ẹ̀yà, gba gbogbo ògo, Olúwa gba gbogbo yẹn. Èyí fún gbogbo ọ̀nà èyí tí wọ́n gbà dá mi láre, èyí láti mọ gbé mi lóko lọ́wọ́ agbára rẹ, láti mọ ṣe mí lógo, pàápàá àyìn láti mọ kóòrè ilẹ̀ yẹn, àyìn láti mọ jèrè ilẹ̀ yẹn, àyìn láti mọ jàǹfààní rẹ gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ rẹ. Olúwa ò ṣe, Ọlọ́run ògo ní forúkọ rẹ tó wo tàwọn ìwà ìbúburú àwọn ìṣàjúmọ́ mi lára, àìmọ́ láti fi dá mi lẹ́bi, láti fi fìyà jẹ mí. O ṣé Ọlọ́run alágbára, bàbá gba ọpẹ́. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, àánú ni mo béèrè fún o, gẹ́gẹ́ bí olórin yẹn ṣe sọ. Ó ní àánú mo béèrè o bàbá o, àánú mo béèrè o, àánú mo béèrè fún o bàbá o, àánú mo béèrè o, àwíjàre màmá kọ́ o, àánú mo béèrè o. Wọn náà porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àánú ni mo béèrè fún. Èyí ní àwáwí kẹ̀kẹ́ tí mo fẹ́ ṣe níwájú ẹ, bí kò ṣe pé kò sá ti ṣe kí ni o, kò sá ti ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù ọ̀run sí. Ayérayé Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún bàbá, àánú ni mo béèrè fún ọmọ, àánú ni mo béèrè fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Láti òjò ní orúkọ Jésù, bàbá ṣàánú fún mi. Ayérayé bàbá ṣàánú fún mi, dárí gbogbo òré kọjá ẹ̀ṣẹ̀ mi jì mí, bàbá sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún bàbá, ṣàánú fún mi bàbá o, àìdárí gbogbo àṣírí mi jì mí, ó yá sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ bàbá, ní orúkọ Jésù Kristi. Ó yá ní gbogbo òré kọjá ẹ̀ṣẹ̀ mi náà. Àánú ni mo béèrè fún, èmi ò ní àwárí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ. Àánú Ọlọ́run àánú o, bàbá ṣàánú fún mi, Olúwa dáríjì mi, Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́ nípa agbára rẹ. A gbé àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè fún o. Ọlọ́run, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi sọ mi di mímọ́. Fi ẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí ń ṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè fún o. Olúwa, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi pa gbogbo tí ṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́ o. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi pa gbogbo tí pa gbogbo àṣírí mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre. Àní ní gbogbo ọ̀nà nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó pọ̀, tó ga, tó tayọ, tó ẹ̀lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n, nítorí pé ìṣeun ìfẹ́ àánú rẹ wà òdo ti la. Ó yá, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi pa gbogbo tí ṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre. Bàbá, àìrí ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Ó yá fi ẹ̀jẹ̀ Jésù dá mi láre ní gbogbo ọ̀nà. Ó yá fi ẹ̀jẹ̀ Jésù dá mi láre nínú gbogbo ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ jálágbára nínú rẹ, láti mọ dúró nínú ìfẹ́ rẹ àti láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá. Ó yá gbé wọ̀ mí lójijì, Olúwa gbé wọ̀ mí lójijì, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára láti mọ dúró nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, nínú ìdarí àtìtọ́ rẹ. Ọba ayá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kọ́ mi fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè, bàbá gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè, Olúwa gbé wọ̀ mí lójijì. Orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Òbí kọ fọ́ létí tí ọba tilẹ̀ káwọ́ lókè. Káwọ́ méjèèjì sókè kó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọgbọ́n ìbá tí mo sọ.
Orúkọ Jésù rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa gbé nínú àṣẹ rẹ̀, èyí tí èmi ò fi lè máa gbé nínú ìfẹ́ rẹ̀, èyí tí èmi ò fi máa rìn níwájú rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi ò fi lọ kó níwájú rẹ̀, tí kì yóò ṣe ohunkóhun kan tí ó lè mú mi kó níwájú rẹ̀ àbí lójú ọ̀nà rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ wà níwájú rẹ̀ nígbà gbogbo, èyí tí èmi ò fi ní kúrò ní ojú ọ̀nà rẹ̀, èyí tí èmi fi mọ rìn níwájú rẹ̀ ní gbogbo ìgbà, èyí tí èmi fi lè mọ jẹ́ tìrẹ nígbà gbogbo, èyí tí èmi fi mọ ṣe gbogbo nínú ìdarí àti sọ́nà àti kọ́ni àti ìfẹ́ rẹ̀. Bàbá, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí kì yóò so ohunkóhun kan èyí tí yóò lè mú mi kúrò lójú ọ̀nà rẹ̀, àbí mú mi kúrò níwájú rẹ̀, àbí mú mi lọ jìnnà sí ìwọ Ọlọ́run alààyè. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ọ̀rọ̀ rẹ̀ yóò fi máa gbé inú mi, èyí tí mo fi máa pọ̀ ní ìmọ̀ àti òye àti ìmísí rẹ̀, láti máa kíyèsí ìrìn àjò mi gbogbo, láti máa kíyèsí ìgbésẹ̀ mi gbogbo, èyí tí èfi ní ṣubú níwájú rẹ̀, èyí tí èfi ní sọnù níwájú rẹ̀, èyí tí èfi ní dàbí àwọn ìran àgbàní tí wọ́n tọ̀ wọn asán lọ, tí wọ́n sì do wọn asán, nítorí pé ìfẹ́ jó wọn asán. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí fi lè máa kíyèsí ara, tí fi lè máa kíyèsí ayé mi, nítorí pé àwọn ará ìgbàanì, àìkíyèsí ara, àìkíyèsí ayé wọn, àìkíyèsí ìrìn àjò wọn, àìní òye yẹn pé nígbà tí iye wọn ò sí, kò jẹ́ kí wọ́n lè ronú wípé tẹ́gbẹ́ nìkan ló ti mú wa bọ̀ láti ibì kan wá débi tá a dé. So a gbọ́dọ̀ mọ kíyèsára láti mọ ṣubú. Ànídìí kíyèsára. Ẹ gbọ́ tó sọ ni, ó ní ẹni tó dúró kó kíyèsára kó má bàa ṣubú, kó má bàa yọ̀ ṣubú. So lẹ́yìn tó bá kíyèsára, yọ yọ̀, yóò ṣubú. Tó bá tún yọ̀ ṣubú, tí ó bá rí orí ọ̀fẹ́, yọ kàn lápá àbí kó kán lẹ́sẹ̀ àbí kó kán lọ́rùn. Èyí tó bá sì kán lọ́rùn, tí ẹ parí nìyẹn, òkú nìyẹn. Tí ó bá kán lọ́rùn náà, tó bá fi lè kán lẹ́yìn, tí ẹ parí nìyẹn. Ó di dandan kó mọ̀ sí kíni, kó jẹ́ ní tí ọmọ gbé sórí àga jókòó láti mọ rìn káàkiri, láti mọ gbé káàkiri, kò lè rìn mọ́ bí gbogbo yẹn sí ni, kò lè dúró mọ́ bí gbogbo yẹn sí ń dúró nìyẹn. Ayé rẹ̀ bàjẹ́ nìyẹn. Ṣùgbọ́n tó bá kíyèsára, ó lè mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí èṣù fẹ́, gẹ́gẹ́ bó tó àti bó ṣe yẹ. So káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ kíyèsí ayé mi, èyí tí èmi fi lè mọ kíyèsí ọ̀nà mi, tí fi lè mọ kíyèsí ohun gbogbo tí wọ́n bá ṣe, èyí tí èmi ò fi ní ṣubú kúrò níwájú rẹ, èyí tí kì yóò sọ ohunkóhun tí ó mú mi jìnnà sí ìwọ Ọlọ́run alààyè, èyí tí èmi sì lè máa rìn nínú ìfẹ́ àti ní àṣẹ rẹ, tí mo fi ṣe gbogbo gẹ́gẹ́ bí ìdarí àti ìtọ́ni rẹ. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mi fi lè máa kíyèsí ayé mi, èyí tí mi fi lè máa kíyèsí ọ̀nà mi, èyí tí mi fi lè máa kíyèsí ìrìnàjò mi, èyí tí mi fi lè máa kíyèsí ohun gbogbo tí ń ṣe ìfẹ́ àti àṣẹ rẹ, èyí tí mi ò fi ní ṣubú o, àní kúrò níwájú rẹ, àbí tí kì yóò so ohunkóhun tí ó mú mi jìnnà sí ìwọ Ọlọ́run alààyè, èyí tí mi ò fi ní wá ìrànlọ́wọ́ àbí agbára lọ síbi kankan, àní bí kò sí pé ọ̀dọ̀ ọwọ́ nìkan ṣoṣo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, èyí tí mi fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, àì láti mọ kíyèsí ohun gbogbo pátápátá gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ rẹ, láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí ìdarí àti ìtọ́ni rẹ. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, èyí tẹ́nikẹ́ni ò lè ṣì lọ́nà, àì láti kúrò níwájú rẹ, tẹ́nikẹ́ni ò lè ṣì lọ́nà, àì láti yọ̀ ṣubú níwájú rẹ, èyí tẹ́nikẹ́ni ò lè ṣì lọ́nà, àì láti kọ̀yìn sí ìwọ Ọlọ́run alààyè. Òó bàbá ya kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin. Olúwa, gẹ́gẹ́ bó ṣe wù ọ́ nínú àánú rẹ tó ṣe mí ní ọ̀kan lára àwọn tí ó tún ọgbà àjàrà rẹ ṣe, láti mú kó dára gẹ́gẹ́ bí ìwọ ṣe fẹ́, láti mú kí èso bẹ̀ kó bẹ̀rẹ̀ sí so rere, kó sì bẹ̀rẹ̀ sí ṣe àwọn èèyàn láǹfààní, láti mú kí iye àwọn èèyàn bẹ̀rẹ̀ sí kóòrè bẹ̀, kí wọ́n sì máa jèrè ọgbà yẹn. Olúwa, agbára àti ẹ̀mí mímọ́, iná ẹ̀mí àti agbára rẹ, ọgbọ́n ìmọ̀ àti òye rẹ, èyí tí mo nílò láti máa mójútó oko yẹn, láti mú kí gbogbo nǹkan kó rí gẹ́gẹ́ bí ìfẹ́ ìwọ Ọlọ́run alààyè, láti mú kí ọgbà yẹn kó bẹ̀rẹ̀ sí dára, kó bẹ̀rẹ̀ sí fògo fún orúkọ rẹ, àìkí àti mú kí ọgbà yẹn kó di táwọn èèyàn máa jẹ èso bẹ̀, tí wọ́n sì máa ṣe rere, tí ó di táwọn èèyàn fi máa kóòrè bẹ̀, tí wọ́n sì máa fògo fún Ọlọ́run alààyè. Olúwa gbé wọ̀ mí. Nítorí pé láìsí agbára àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ayé ènìyàn, Èyàn ò lè ṣe. Ṣé pẹ̀lú àwọn èèyàn ẹ̀ mọ́ àwọn èèyàn tí wọ́n ti bà ọgbà yẹn jẹ́ ni? Ìran kélòó la wà nínú àwọn tí wọ́n bà ọgbà yẹn jẹ́? Ìran kélòó la wà? So agbára Ọlọ́run, iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ló lè mú wa borí. Ìdí ni wípé kí ni? Nígbà tí wọ́n bá ń sapá àtọ́gbà láti mú kí ọgbà àjàrà yẹn kó dára, kó padà bọ̀ sípò gẹ́gẹ́ bí o ti rí, gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, àwọn kan ó sì ń bẹ tí wọ́n mọ gbógun wípé àwọn ò ní gbà, wọ́n mọ̀ di ọ lọ́wọ́. Ṣùgbọ́n tí agbára àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run bá ti wà nínú ayé rẹ̀, ó máa ṣàṣeyọrí. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mójútó ọgbà àjàrà yẹn gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, nítorí pé mo rí àánú gbà lọ́dọ̀ rẹ tó ọkà mi kọ̀ọ̀kan náà àwọn àlàyé tó lè mọ mójútó àti ìṣàtúnṣe ọgbà yẹn. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, kún mi fún ọgbọ́n ìmọ̀ àti òye rẹ̀, kún mú mi pọ̀ ní agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, mú mi pọ̀ ní ọgbọ́n àti ìmọ̀ àti òye rẹ̀ láti lè tún ọgbà àjàrà yẹn ṣe padà, láti mú kí èso bẹ̀ àdìkọ́ bẹ̀ sí so rere fún àwọn ènìyàn kí wọ́n sì mọ orúkọ lógo, láti mú káwọn ẹ̀kọ́ lè mọ kóore bẹ̀, àti mú kí gbogbo ògo sì mọ jẹ́ tirẹ̀ pẹ̀lú àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún agbé wọ̀ mí lójijì. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ọ̀yá mú mi pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti òye rẹ, èyí tí èmi ò fi mọ tún ọgbà yẹn ṣe padà, èyí tí èmi ò fi lè tún gbogbo tí ń ṣe ọgbà rẹ ṣe padà, èyí tí èso bẹ̀ àìní yóò fi mọ di ohun tí àwọn yóò mọ kóore rẹ nínú ayọ̀ àti ní àlàáfíà, èyí tí ó sì mọ ṣe àwọn ènìyàn láǹfààní, èyí tí àwọn yóò fi mọ jèrè ọgbà àjàrà rẹ, àwọn èso nù rẹ gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ rẹ. Bàbá, ya kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, kún mi fún ọgbọ́n ìmọ̀ àti òye rẹ. Bàbá, àánú àti oore ọ̀fẹ́ ni mo rí gbà lọ́dọ̀ rẹ láti jẹ́ ọ̀kan lára àwọn ẹni tí yóò tún ọgbà àjàrà rẹ ṣe padà, láti mú àwọn tí yóò mú kí àwọn ọmọ jèrè ọgbà àjàrà rẹ, àwọn èso nù rẹ àti kí wọ́n sì mọ kóore rẹ. Bàbá, ìdí mo ti ń béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ o, fún oore ọ̀fẹ́ tàánú tí mo rí gbà, èyí ní ẹ̀mí mímọ́ àti agbára láti lè ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, láti tún ọgbà àjàrà rẹ ṣe padà, láti mú kí àwọn ẹ̀kọ́ bẹ̀ sí kóore nínú ọjà yẹn, nínú ọgbà yẹn, láti mú kí àwọn ẹ̀kọ́ bẹ̀ sí jèrè àní àwọn èso nínú ọgbà yẹn, láti mú kí ọgbà yẹn kó di ohun tí ìwọ Ọlọ́run yóò tún di ogún rere padà, ètí inú Ọlọ́run dùn sí padà. Olúwa, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára àtùkọ́ ẹni mo bẹ̀rẹ̀ agbé wọ̀ mí òjijì. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi di iná, àrá àti àpáta dìgbòlù nínú rẹ, láti run gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìrọ̀rùn pátápátá. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, sọ mí di iná àti àrá nínú rẹ, sọ mí di àpáta dìgbòlù nínú rẹ, èyí tí èmi ò fi run gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìrọ̀rùn pátápátá, tí gbogbo iṣẹ́ ọ̀tá yóò ti di ìlòlú pátápátá ní àtẹlẹsẹ̀ mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Ó yá gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi di àpáta nínú rẹ, èyí tí mo fi di iná ajóni nínú rẹ, èyí tí mo fi di àrá nínú rẹ, láti run gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìrọ̀rùn pátápátá tẹrù tí ó sì di eru pátápátá, láti run gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára àti iṣẹ́ wọn kòkòrò pátápátá, àti tí wọ́n di eru pátápátá. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ẹlẹ́dàá, èyí tí èmi ò fi di àpáta àti iná àjọyọ̀ àjọyọ̀ nínú rẹ̀, èyí tí ó fi di àpáta àti iná àjọyọ̀ àti àrà nínú rẹ̀, láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìrọ̀rùn pátápátá di eru, láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára àti iṣẹ́ wọn pátápátá teru teru. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè bá gbé wọ̀ mí lójijì. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Ìgbà kélòó? Ṣé ìgbà kẹfà náà ni? Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi di alágbára nínú rẹ̀, èyí tí a kì í dìtẹ̀, tí a kì í gbógun tì, tí a kì í yọlẹ́nu, tí a kì í ní lára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi di alágbára nínú rẹ̀, èyí tí a kì í dìtẹ̀, tí a kì í gbógun, tí a kì í yọlẹ́nu, tí a kì í ní lára. Ẹ wo Mósè, agbára Ọlọ́run ló wà nínú ayé rẹ̀. Gbogbo àwọn tí wọ́n dìtẹ̀ mọ́, gbogbo àwọn tí wọ́n gbógun tì, ilẹ̀ la ló gbé wọn mì, nítorí pé agbára Ọlọ́run wà nínú ayé rẹ̀. Kì í sòun nìkan. Tá bá tún wo Mọ́dékáì, Mọ́dékáì ò sọ pé kí wọ́n lọ pa Hámánì. Mọ́dékáì ò bọ́ba sọ̀rọ̀.
Ẹ́sítérì náà tí Mọ́dékàì rojọ́ fún tó lọ bá ọba, Ẹ́sítérì ó sọ fún ọba wípé kó pa Mọ́dékàì. Ohun tí Ẹ́sítérì sọ fún Mọ́dékàì ni tí Ẹ́sítérì sọ fún ọba Ahasuwérúsù ni wípé kí ni kó gbà wọn lọ́wọ́ ọlọ̀tẹ̀ tó fẹ́ gbẹ̀mí àwọn, ohun tó sọ jù báyẹn lọ yẹn ni pé kó gba agbára lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n nígbà tó ọba ó ṣèdájọ́, ọba ní kí wọ́n pa Hámánì àtàwọn ọmọ rẹ̀ méjèèjì, nítorí pé kí ni agbára tó wà nínú ayé Mọ́dékàì, agbára Ọlọ́run ni. So ó mú kí gbogbo àwọn tí wọ́n gbógun tì í, tí wọ́n gbógun tì wọ́n, gbogbo àwọn tó jẹ́ ayọ̀lẹ́nu lára wọn, tó jẹ́ ayọ̀lẹ́nu ayé wọn, kí wọ́n já okun, wọ́n já okun ẹ̀mí wọn dànù. So wọn náà wá porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè, ẹlẹ́ẹ̀kẹfà là ń lọ yìí. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí a kì í yọ lẹ́nu, tí a kì í nínú, tí a kì í gbógun tì, tí a kì í dènà dè, èyí tí a kì í ro búburú sí. Olúwa gbé wọ̀ mí lódìdí. Agbára ìtìlẹ̀ mímọ́ rẹ̀, èyí tí ń dàbí padà sórí níbi àṣàṣì padà sórí àṣàṣì, èyí tí mú ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ wípé wọ́n jèrè ara wọn ní àjẹ, wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wádìí náà, wọ́n sì jèrè ara wọn ní àjẹrán. Káwọn méjì kó gbàgbà àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè. Ọlọ́run ayérayé o, ìwọ Ọlọ́run kẹ́nikẹ́ni ò lè dàdú, tẹ́nikẹ́ni ò lè jì lọ́wọ́, tẹ́nikẹ́ni ò lè jì lọ́nà. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ o, èyí tí a kì í yọlẹ́, tí a kì í ní lára, èyí tí a kì í gbógun tì, èyí tí a kì í dìtẹ̀ mọ́. Bàbá ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, sọ mí da lágbára nínú rẹ, ọ̀yà sọ mí di dáadáa nínú rẹ, èyí tí a kì í gbọ́ ẹni tí ẹ jọ́ sọ mí jẹni tẹ́nikẹ́ni ò yọ lẹ́nu, àti tẹ́nikẹ́ni ní lára, tẹ́nikẹ́ni dá ojú, àti tẹ́nikẹ́ni ò lè jì lọ́wọ́ dènà náà àbí yọ lẹ́nu, èyí tí dá agbára ti lẹ́nu àti tí ń dá ìpàdé sórí lébe, àṣẹṣe padà sórí àṣẹṣe padà sórí lébe. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, èyí tí ń dá ibi padà sórí níbi àṣẹṣe padà sórí àṣàṣe, èyí tí ń fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ àìlórí gbogbo àwọn ọlọ́tà àtàwọn ẹnìkan, èyí ó kọ̀wé àbí àwọn ẹni búburú ni, èyí ó kò tó lè fi nítorí pé ọ̀rọ̀ rẹ ni wípé àní wọ́n mú ẹ̀jẹ̀ wọn láàmú bí ọtí wádìí nù, wọ́n ti jẹra wọn ní àjẹrú pápátá, àwọn tí wọ́n gbé kòtò náà ni wọ́n ti sùn àti wọ́n sì jẹta àwọn tó ṣẹlẹ̀ wọ́n tẹ sára wọn bọ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára tí ó mú ọ̀rọ̀ rẹ wá sí múṣẹ lórí ayé mi, lórí gbogbo àwọn tí wọ́n mú tí wọ́n lè mọ̀ dìde odi àrògùn àbí ọ̀tà àbí ìnira fún ayé mi, Olúwa gbé wọ̀ mí. Èyí náà ẹ̀mí àti agbára tí ó mú ọ̀rọ̀ rẹ wá sí múṣẹ láti mú kí gbogbo ẹnikẹ́ni yòówù tó bẹ̀rẹ̀ ní ayé lórí àti àfogun ayé mi kí wọ́n bẹ̀rẹ̀ sí fọ́ ara ṣe ra wọn, Olúwa gbé wọ̀ mí. Ó yá kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí a kì í orí tí a kì í tẹ̀mọ́, tí a kì í dá ogun, tí a kì í yọ lẹ́nu, èyí tí a kì í jẹ́, tí a kì í dènà dè, èyí tí ń dàbí padà sórí mi, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Mo fẹ́ mọ kórè ayọ̀ láti àkókò yìí lọ. Mo fẹ́ mọ ṣàṣeyọrí ayọ̀ gbogbo ìran rere mi. Ọ̀yá, mo ṣetán láti mọ mo wá sí ìmúṣẹ. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ kórè ayọ̀, láti mọ mú àṣeyọrí, láti mọ mú ìran rere mi wá sí ìmúṣẹ, àti láti mọ ṣàṣeyọrí ohun rere gbogbo, láti jẹ́ tí gbogbo èèyàn mọ̀ kí kú oríire. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè agbó wọ̀ mí òdìdí. Ó àní mi ṣetán àwọn àní láti mọ kóòrè ayọ̀, àní láti mọ ṣàṣeyọrí ayọ̀, àní gbogbo ọ̀rọ̀ rere mi. Àkókò tó fún mi láti mú gbogbo ẹ̀wà sí ìmúṣẹ, àkókò tó láti mọ ṣàṣeyọrí lórí gbogbo ọ̀rọ̀ rere mi, àkókò tó láti mọ bí gbogbo oyún àrà rere gbogbo tí ń bẹ nínú mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mú kí gbogbo wọ̀nyí kó jẹ́ ṣe fún mi, agbó wọ̀ mí. Akún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, òyì tí ó mú kí ọ̀rọ̀ rùn fún mi láti mọ mú gbogbo rere mi wá sí múṣẹ, láti mọ bí gbogbo oyún àrà rere tí mo ní, èyí tí ẹnikẹ́ni ò lè dí mi lọ́ta kò mi, àì láti mọ kóòrè ayọ̀, àì láti mọ ṣàṣírí ayọ̀ ohun rere gbogbo, láti jẹ́ tí àwọn èèyàn mọ parapọ̀ pẹ̀lú rẹ̀, láti mọ kọrin ògo ni sí Ọlọ́run alààyè, ọwọ́ Ọlọ́run alààyè, láti mọ gbórúkọ rẹ̀ ga fún gbogbo àwọn àṣírí ayọ̀ rere gbogbo. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, bí ìlọ́jọ́ ní ṣe mọ́, bí ìlọ́jọ́ ní ṣe mọ́ tí ń ṣe bẹ́ẹ̀ sí pé Tuesday tó parí oṣù tó gbẹ̀yìn nínú oṣù kẹrin, ọ̀yá gbogbo orí ayé mi rán àṣẹ jáde kí wọ́n bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Gbogbo orí ayé mi rán àṣẹ jáde kí wọ́n bẹ̀rẹ̀ sí kí ni o, kí wọ́n bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, kí wọ́n bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, òní ni Tuesday ìtọ́gbẹ̀yìn oṣù kẹrin. Àṣẹ àti agbára rẹ, Bàbá, ọ̀yá rán jáde. Gbogbo tí ń ṣe ayé mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ ayé mi, gbogbo tí ń ṣe ìpín mi pátápátá, gbogbo bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, tí ń ṣe Monday, Tuesday tó gbẹ̀yìn oṣù kẹrin, ọ̀yá àìkú bẹ̀ kó bẹ̀ tẹ̀mí lọ́wọ́ báyìí, àìkú bẹ̀ kó bẹ̀ tẹ̀mí lọ́wọ́ báyìí, ọ̀yá kó bẹ̀ tẹ̀mí lọ́wọ́ báyìí, gbogbo ẹ̀kọ́ bẹ̀ tẹ̀mí lọ́wọ́ báyìí, àní gbogbo ẹ̀kọ́ bẹ̀ tẹ̀mí lọ́wọ́ nípa àṣẹ àti agbára rẹ, ọ̀yá gbogbo ẹ̀kọ́ bẹ̀ tẹ̀mí lọ́wọ́ báyìí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Òní ní Tuesday tó gbẹ̀yìn oṣù kẹrin. Ọlọ́run rán àṣẹ rẹ jáde. Gbogbo àwọn tí wọ́n jẹ mí ní gbèsè ohun rere, kí wọ́n bẹ̀ sí kó, kí wọ́n bẹ̀ sí san gbèsè ohun rere mi fún mi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, tí ń ṣe Tuesday tó gbẹ̀yìn oṣù kẹrin, gbogbo àwọn tí wọ́n jẹ mí ní gbèsè ohun rere, Olúwa rán àṣẹ rẹ jáde, kí wọ́n bẹ̀ sí san gbogbo gbèsè ohun rere mi fún mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run aláṣẹ, ọ̀yá rán àṣẹ rẹ jáde. Òní ní Tuesday tó gbẹ̀yìn oṣù kẹrin o. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀yá àní gbogbo àwọn tí wọ́n jẹ mí ní gbèsè ohun rere, ọ̀yá kí wọ́n bẹ̀ sí san fún mi báyìí. Ọ̀yá rán àṣẹ rẹ jáde. Gbogbo àní kí wọ́n bẹ̀ sí san fún mi báyìí. Àní rán àṣẹ rẹ jáde. Olúwa, kí wọ́n bẹ̀ sí san fún mi báyìí. Ọ̀yá rán àṣẹ rẹ jáde. Ọ̀yá kí gbogbo wọn bẹ̀ sí san ẹ̀tọ́ mi fún mi, àṣírí mi padà fún mi orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Kó wá sọ báyìí: mo pa ní àṣẹ bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, èyí tí ń ṣe Tuesday tó gbẹ̀yìn oṣù kẹrin, mo pa ní àṣẹ, gbogbo tí ń ṣe ìgbéga mi, àṣeyọrí mi, ire mi gbogbo, ẹ̀tọ́ mi gbogbo, ó yá padà sí mi lára. Ṣé kí ni? Padà sí mi lára. Gbogbo tí ń ṣe ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi, àṣeyọrí mi, ìrẹ́rẹ́ mi gbogbo, ó yá padà sínú ayé mi báyìí. Yá kí n jẹ́ ẹni tí gbogbo èèyàn bá yọ̀, kí n jẹ́ ẹni tí gbogbo èèyàn bá kí hallelujah sí Ọlọ́run lórí gbogbo ìran rere mi àti àṣeyọrí rere mi gbogbo. Àṣẹ ni kì í ṣàbá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èyí tí ń ṣe Tuesday ìtọ́gbẹ̀yìn oṣù kẹrin, ọ̀yá gbogbo tí ń ṣe ìran rere mi, àṣeyọrí mi àti ìgbéga mi àti àdáwọ́lé mi gbogbo, gbogbo tí ń ṣe àní ẹ̀rí rere ayọ̀ mi gbogbo pátá, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, àṣẹ ni mo pa o. Ọ̀yá bẹ̀rẹ̀ sí pa tẹ̀mí lọ́wọ́ báyìí. Ọ̀yá padà sínú ayé mi, ọ̀yá padà sí tẹ̀mí lọ́wọ́, ọ̀yá padà sínú ayé mi, ọ̀yá padà sí tẹ̀mí lọ́wọ́, ọ̀yá padà sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá padà sí tẹ̀mí lọ́wọ́, ọ̀yá padà sínú ayé mi nípa agbára àti àṣẹ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi alátìlẹ́yìn mi, gbogbo ẹ̀yin tí Ọlọ́run ti ṣètò láti gbé mi ga, láti sọ mi di ńlá, láti mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ, láti sọ mi di ológo ńlá, láti sọ mi di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, láti sọ mi di ògo ńlá tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi pé mi ò borí. Níbo lẹ wà? Ọ̀run súre fún yín. Ọ̀yá ẹ kò sí ìdíwọ́ àti ìdènà kankan fún yín mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti mú ìran rere mi gbogbo wá sí ìmúṣẹ, láti sọ mi di ògo ńlá àti ògo ńlá tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi pé yóò borí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, alátìlẹ́yìn mi, àyìn láti bí mi wá láti sóni wa gẹ́gẹ́ bí àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run ṣe fìdí rẹ̀ múlẹ̀. Níbo lẹ wà? Àní mo ń retí yín. Orí àkókò tó o ní orúkọ Jésù Kristi. Ayé bẹ̀rẹ̀ sí kàn mí lára. Nítorí pé ọ̀run ti súre fún yín, àní mi kankan súre fún yín. Ọlọ́run ẹlẹ́dàá ti mú gbogbo ìdíwọ́ ìdènà àti àtakò kúrò ní ojú ọ̀nà yín. Kò sí ìnira àti ìdíwọ́ àti ìdènà àti ogun kan fún ayé yín mọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní ẹ ṣí ìwé ìrántí kan bẹ̀rẹ̀ sí kàn mí lára. Àní ẹ ṣí ìwé ìrántí kan bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ Jésù ayọ̀ mi fún mi, láti mọ mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ, àyè láti mọ jẹ́ agbára fún mi àti láti sọ mi di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi pé yóò borí, láti mọ sọ mi di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè pa, àbí láti mọ sọ mi di òkè èyí tẹ́nikẹ́ni ò lè mú wáyé láláì, láti mú kí gbogbo rẹ̀ mi kó mi wá sí ìmúṣẹ. Ọ̀yá ìbúlẹ̀ wáyé bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ ṣe mi lóore, láti mọ Jésù ayọ̀ mi fún mi lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́rẹ́ ní ọ̀tá ayé mi, tẹ́ fogun ja ayé mi, tẹ́ fogun ja iṣẹ́ mi, tẹ́ fogun ja gbogbo ìran rere mi, ọ̀yá láìsí àánú, láìsí àwáwí kankan, ẹ ṣòfò dànù, ẹ kú dànù, ẹ ṣòfò dànù. Àṣẹ ni kì í sábà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó gbogbo ẹ̀yin tẹ́ sọ ayé di ọ̀tá ayé mi, ọ̀tá iṣẹ́ mi, ọ̀tá ìṣeré mi, Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ ẹni ọ̀tá jẹ́ ìfogun jà mi, jà ṣé mi, jà ọ̀nà mi, jà ilé ọ̀nà mi, ó àbákọ́ o, ṣùgbọ́n àṣẹ ni ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà bẹ̀rẹ̀ sí kú dànù, ẹ̀yà bẹ̀rẹ̀ sí ṣòfò dànù, àyẹ̀ bẹ̀rẹ̀ sí kú dànù, àyẹ̀ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù, àti ẹ̀yẹ tí gbogbo agbára àti ìgbẹ́kẹ̀lé yín pátá gbogbo, àní ẹ̀ ṣòfò dànù, àní ẹ̀ kú dànù, àní ẹ̀ ṣòfò dànù, àní ẹ̀ kú dànù. Ẹni yòówù kó wù kẹ́ ẹ jẹ́ ìgbìmọ̀ yòówù kó àní ẹ̀ kú dànù, àní ẹ̀ ṣòfò dànù ní orúkọ Jésù, àní ẹ̀ kú dànù, àní ẹ̀ ṣòfò dànù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, ìwọ tó ní gbogbo ògo, ọ̀yá wàá túbọ̀ sọ agbára àti àṣẹ àti ìmísí àti lẹ́yìn mẹ́ríkà rẹ̀ bó ṣe sọ kalẹ̀ sínú ilé, wàá túbọ̀ gba àkóso gbogbo tí bó ṣe gbàgbọ́, jẹ́ kí gbogbo ògo yóò túbọ̀ jẹ́ ti bó jẹ́ tirẹ̀ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìwọ Ọlọ́run ògo, ìwọ tó ní gbogbo ògo, ìwọ tó ń gba gbogbo ògo, wàá tó mọ jẹ́rìí agbára rẹ bó ṣe jẹ́rìí agbára rẹ, kò tó àmọ́ gba gbogbo ògo tí bó ṣe gba gbogbo ògo, kí ìyàn ògo rẹ kó tó mọ jẹ́ ti bó jẹ́ tirẹ̀ lọ. Wàá tó mọ sọ àṣẹ àti agbára àti ní ìmọ̀lẹ́ kalẹ̀ sínú ìbò ṣe sọ kalẹ̀ lọ. Wàá tó mọ yẹ gbogbo sí mọ́ ṣe yẹ gbogbo sí mọ́ lọ. Wàá tó mọ jẹ́ olùdarí, alákòóso, aláṣẹ àti Ọlọ́run àti olùtọ́ni nínú gbogbo tí bó ṣe jẹ lọ. Wàá tó mọ mú agbóhùn rẹ, àṣẹ àti ìmísí rẹ tí bó ṣe ń gbọ́ lọ. Olúwa bá ti bẹ ìwà láyé, wàá tó mọ fi hàn gbogbo ṣe fi hàn lọ. Jẹ́ kí gbogbo ògo yìí ó tó mọ jẹ́ ti bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Àní jẹ́ kí gbogbo ọlá àti ìgbéga kó tó mọ jẹ́ ti bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Wàá tó mọ fi àjùlọ rẹ hàn bó ṣe fi hàn títí ẹ̀yà ọ̀sùn mẹ́sàn-án mọ́ gbórúkọ rẹ ga lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká kọrin kan. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ, fún mi nírànwọ́ rẹ tí kò lẹ́gbẹ́ o, kí lérò ká gbogbo ayé lákùsí ibì kan o, lọ́lá orúkọ rẹ, bàbá tó mọyì ọmọ. Bàbá mi àtọlọ́run mi, ìwọ ló ní gbogbo ògo, fún mi nírànwọ́ rẹ, ìrànlọ́wọ́ tó ga kí lérò ká gbogbo ayé láìkú orílẹ̀-èdè kan ò, lọ́lá orúkọ rẹ. Ọlọ́run ayérayé, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Gba ọpẹ́, gba ẹ̀yìn, gba ọpẹ́, gba ẹ̀yìn, títí láwọn ọmọ ènìyàn láwọn gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó gbé wa ró, ayé lábẹ́ sí fún ògo. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ọ̀rọ̀gùn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo balẹ̀kọ̀.